Òwe o, òun lélẹ̀, Amẹ́ríkà náà lélẹ̀, Madison lélẹ̀. You see, ìkan nínú ìlú Amẹ́ríkà òun ni breaking news lélẹ̀. Multiple police ló ń sọ pé multiple injuries after school shooting investigation at Abundant Life Christian School. Ẹnìkan ní kí Badenoch kó má sọ̀rọ̀. Àwọn eléyìí, wọn ò gbélé ìpamọ́ báyìí, wọn ò gbé ilé ìpamọ́. Ẹ́ ẹni tí ò dáa kò dáa. Àwọn èèyàn ló wà ń bẹ̀ yẹn tán fi fóònù tán fi ń ṣe newscasting wọn lẹ́yìn tẹ́rí tó lọ ń bẹ̀ yẹn. Kí wàá ló burú tí nǹkan ò bá dáa ká sọ? Ọlọ́pàá Nàìjíríà, ẹ̀ ń gbìyànjú, a ò lẹ́ẹ̀ gbìyànjú. Níbo ni nǹkan ti dá lágbàáyé báyìí? Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ má jẹ́ ká máa tá a bá ti lóòótọ́, nǹkan máa bàjẹ́ sí ni. Kí ló dé tí mo mélèé jáde báyìí? Ni wípé àwa tá à ń wà ń lu òyìnbó, ẹ jẹ́ ká kó ẹnu bo àwọn tó wà ń lé. Ikú tìlú òyìnbó gan pọ̀ jù. Amẹ́ríkà lélẹ́yìí o, wọ́n ti pa àwọn mẹ́ta, àwọn méje wà injured ní Wisconsin. Mo láwọn èèyàn síbẹ̀ o, Christian school. Ṣóyè yín ẹ́? Breaking news ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni, lọ́wọ́lọ́wọ́ tí mo sọ fún yín lẹ́ni mọ́ ọjọ́ Ajé Monday. Ó jẹ́ aago 10 ó kọjá ìṣẹ́jú 4 náà. Jẹ́ kí n wo aago tọ̀dọ̀ mi, aago 11 fẹ́ lọ lù. This is, no, this is 10:30 lọ́dọ̀ mi láàárọ̀ lọ́jọ́ Monday, 2024, 16th. Ẹ jẹ́ ká jẹ́ ẹ akàn wà ń lu òyìnbó. Bó lọ sí store báyìí, ó lè má padà wálé, ó lè má padà wá sílé. Ẹ́